Àti ìyìn jẹ́ tiẹ̀. Ẹ̀mọ́ Ísírẹ́lì, gbọ́ ọpẹ́. Olúwa gbà yín, Olúwa gbọ́pẹ́, Olúwa gbà yín, Olúwa gbọ́pẹ́. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ọba tó ní ìṣẹ́gun lọ́wọ́, Jésù gbọ́pẹ́, Olúwa gbà yín, Olúwa gbọ́pẹ́, Olúwa gbà yín. Wọ́n tó pọ̀ nípa tàgbára, Olúwa gbọ́pẹ́. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ga fún oore ọ̀fẹ́ yìí. Àìkú iṣẹ́ ẹnu Ísírẹ́lì, Olúwa gbọ́pẹ́, Olúwa gbà yín. Bàbá ti gbójú wa sókè sí ọjà rí ọ. Yára ọjọ́ kárí ọjà rí ìyanu wọ Jésù. Járí ògo rẹ, bàbá. A ó sì gbé ọ̀gá, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Àwọn Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ńlá tó ṣe inú ayé rẹ. Ọba tó fi ọ́ sílẹ̀. Jésù máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ògo rẹ̀. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ẹwà rẹ̀ sẹ́. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Wọ́n tó pọ̀ nípa tagbára ó máa ṣe o. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe o. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá pé Jésù ṣe o. Onítọ́jú ọ ṣe o. Olùpamọ́, olùjí. Ọba tó pọ̀ nípa tagbára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Ẹ̀mọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹ̀mọ́ Ísírẹ́lì ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run lórí iṣẹ́ wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ fún ètò tó ní fún wa sẹ́. Ọlọ́run ó máa ṣe o. Ọba ńlá ó máa ṣe o. Ọlọ́run ìgbàlà ó ṣe o. Ọlọ́run ìgbàlà yìn ọ́. Ọlọ́run ìwòsàn á gbé ọ ga. Wọ́n ló ní gbogbo ògo yìí. Wọ́n ti gbogbo ọlá yẹ. Wọ́n ti gbogbo ìyìn yẹ. Wọ́n tí kò yí padà. Ayérayé Ọlọ́run ìgbàlà ó ṣe. Ayérayé Ọlọ́run ìmọ́lẹ̀ ó máa ṣe o. Ó máa ṣe lórí ilé wa sẹ́. Ó ṣe lórí ọmọ. Ó ṣe lórí ẹbí. Ó ṣe lórí ọ̀rẹ́. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run. Ọlọ́run ó máa ṣe. Kábíyèsí ó ṣe o. Kábíyèsí a fi ọpẹ́ fún ọ. Kábíyèsí a fi ìyìn fún ọ. Kábíyèsí a fi gbogbo ògo fún ọ. Somebody thank the Lord. Ẹnìkan gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́. Ẹnìkan sọ nípa rere Ọlọ́run alààyè. Ẹ ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù, a yìn ọ́. A yìn ọ́ fún oore ńlá rẹ, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ẹ ká dúpẹ́ oore gbogbo, oore gbogbo, oore tó pọ̀. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa. Thank him. Exalt him. Ẹ ká gbé Ọlọ́run ga fún oore ńlá yìí. Fún àánú. Ẹ ò gbogbo ẹni tó wà láàyè, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣe, Jésù ṣe. Ọlọ́run, a yìn ọ́ fún ohun tó ń ṣe. Ọlọ́run, a yìn ọ́ fún ohun tó ń ṣe. Ọlọ́run, a gbé ọ ga. Wọ́n tó dúró tì wá. Wọ́n tí òjò dàrú. Wọ́n tí òjò bàjẹ́. Wọ́n tó já sọkún. Dúpẹ́ oore Ọlọ́run. Fi ẹ̀mí ìmoore hàn sẹ́. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn sí Jésù yìí. Jésù mi ò ṣe o. Jésù mi ò mà ṣe o. Jésù mi ò mà ṣe o. Jésù ṣe o. Jésù, a yìn ọ́. A yìn ọ́ fún ìṣẹ́gun rẹ. A yìn ọ́ fún ìdáǹdè rẹ. A sì yìn ọ́ fún agbára rẹ, bàbá. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó ṣe. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ká fẹ̀mí ìmoore hàn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ bàbá. Ọba tí ò jẹ́ kí ìjì ayé jà ọ́. Jésù ṣe. Ọba tí òjò bàjẹ́.
Ọba tí òjò dàrú. Ọba tí òjò dàrú. Ọba tí òjò sọnù. Thank him. Father, we thank you for good things that you are doing in my life. Ẹ ká dúpẹ́ fún oore tó ń ṣe inú ayé wa. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ ìṣẹ́gun. Ìdáǹdè tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ fún ètò rẹ̀, ètò Ọlọ́run. Let's thank God for God's plan, for God's will, for God's thought, for God's grace, for God's love, for our life, for our home, for our family. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ rẹ̀, ìfẹ́ rẹ̀ tó ga lọ́pọ̀lọpọ̀, ìfẹ́ rẹ̀ tó ju gbogbo gbogbo òrìṣà lọ. Ọlọ́run, thank you, Lord Jésù ṣe. Ọlọ́run dúpẹ́ fún yẹn. Olúwa dúpẹ́ pé ó kú nítorí tèmi. Ẹ ká dúpẹ́ pé ó san gbèsè náà. He paid the price. Ẹ ká dúpẹ́ fún gbèsè tó san lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fi gbà wá. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ àánú èyí tó fi wá wa rí. Father, we thank you. Ẹni máa Ísírẹ́lì ó ṣé o. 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 Ẹni máa Ísírẹ́lì á yìn ọ́. Ẹni máa Ísírẹ́lì á fọpẹ́ fún ọ. Ẹni máa Ísírẹ́lì á fìyìn fún ọ. Ẹni máa Ísírẹ́lì wọ ní gbogbo ògo yẹ. Ẹni máa Ísírẹ́lì wọ ní gbogbo ìyìn yẹ. Ẹni máa Ísírẹ́lì wọ ní gbogbo ògo lọ́wọ́. Jésù ṣé. Jésù ṣé. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ̀. Olùgbàlà yìn ọ́ fún iṣẹ́ ògo rẹ̀. Olùgbàlà yìn ọ́ fún iṣẹ́ ẹwà rẹ̀. Dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe. Ẹ ká dúpẹ́ fún ètò tó ní fún ayé ẹnìkankan. Ẹ ká dúpẹ́ fún agbára rẹ̀ àti ṣẹ́gun rẹ̀. Olùgbàlà ó máa ṣeun. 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 Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Olùgbàlà fi ìyìn fún ọ. Dúpẹ́ fún májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ sẹ́. Dúpẹ́ fún májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀. Dúpẹ́ fún ìṣẹ́gun agbára rẹ̀. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe o. Thank you, Father. Thank you, Jesus. Thank you, the Rock of Ages. Thank you, our place of strength. Thank you, our power. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Bẹ́ẹ̀ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́, ká wo ayé wa. Bẹ́ẹ̀ ká wo ibi tá a ti ń bọ̀. Bẹ́ẹ̀ ká wo ibi tá a bá dé. Bẹ́ẹ̀ ká sì dúpẹ́ even though àti ìdébẹ̀. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ibi tá a tó mú wa lọ. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Ọba tó fún ọ lórí ọ̀fẹ́ ọjọ́ orí àti ọdún tó kọjá kọ́ ní tọdún yìí. Ara àǹfààní kan náà nìyẹn fún ìwàláàyè nìyẹn. Ọba tó fọjọ́ kún ọjọ́ rẹ̀. Àwọn fẹ́ ká dúpẹ́ lórí ọmọ. Bá ṣe ń jáde tán wọlé. Kò ṣe pé àwa náà láwa ní gbogbo ibi tán bá wà. Ṣùgbọ́n ààbò Ọlọ́run ló wà lórí ayé wọn. Àmì Ọlọ́run wà lára wọn. Kò ṣe pa, kò ṣe mú. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fẹ́ni tó ń ṣiṣẹ́ yìí. Ọlọ́run fẹ́ ká ó fẹ́ ká mọ rírì. Ó fẹ́ ká acknowledge òun. Ọlọ́run fẹ́ pé ṣoṣo àyàn ń jẹun ẹ mọ̀ ń jẹun ẹ bá báwo wá ní báyìí, èwo ló kọ́ tọ́lọ́run ń bẹ̀? Ọlọ́run ò fẹ́ yẹn o. Ọmọ ẹ ṣó bímọ ẹ, ọmọ ẹ kí lẹ, Ọlọ́run ò fẹ́ yẹn. Ọlọ́run fẹ́ ká wo àwọn ọmọ ẹ kó dúpẹ́, àdúpẹ́ yẹn. Ọlọ́run fẹ́ ká wo ọkọ rẹ kó dúpẹ́. Ọlọ́run fẹ́ ká wo iṣẹ́ rẹ kó dúpẹ́ tó òun ló fún wa. Ó ní kò sẹ́nikẹ́ni tó lóhun kó ń gbà. Kò sẹ́ni tó ní ohunkóhun bí kò ṣe pé a fi fún láti ọ̀run wá ní. Ẹ ká dúpẹ́ fún tó fún wa. Ọlọ́run máa ṣeun. Ìyẹn Jésù ṣeun. Ẹ ká dúpẹ́ fún ẹni tó fún wa. Látòrí máa ṣàtàyàwá. Ẹ ká dúpẹ́ fún orí ẹni tó fún wa lórí ọ̀fẹ́ yìí. Ìkàrà bàbá.
Lesekerebo. Rusotalaba. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù ìṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Rasatalabayaba. Ọlọ́run mà ṣeun. Ọlọ́run mà ṣeun. Rasatayaba. Repatoli mazikayaba. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ńlá yìí. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe o. Ọlọ́run mi ọmọ ṣe. Dúpẹ́, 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 dúpẹ́ orí yẹn. Ẹ ká dúpẹ́ ìyanu yẹn. Ẹ ká dúpẹ́ ìrìn àjò yẹn. Ẹ ká dúpẹ́ wa Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ ògo Ọlọ́run lórí ilé wa. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ ní ọ̀nà wa gbogbo. Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Jésù mo yìn ọ́. Jésù mo yìn ọ́. Jésù mo fi ọpẹ́ fún ọ. Jésù mo fi ìyìn fún ọ. Jésù mo fi ọpẹ́ fún ọ. Olùgbàlà ó ṣeun. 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 Ọlọ́run, a dúpẹ́ fún oore ńlá. Ọlọ́run, a dúpẹ́ fún Ọlọ́run, a dúpẹ́ fún oore ńlá. Ọlọ́run, a dúpẹ́. Jésù, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Fẹ̀mí ìmoore hàn, ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú Ẹlẹ́dàá yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run alààyè. Ọba tó bá ìrìn àjò wa, ibi tó bá dé yìí. Ọba tó fún wa ní àlàáfíà ọkàn. Thank you, Jesus. Ọlọ́run ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Torí ìwọ lọ́ba. Mo gbé ọ ga. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Torí ìwọ lọ́ba. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Torí ìwọ. Mo gbé ọ ga bàbá, mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Torí ìwọ lọ́ba. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Torí ìwọ. A gbé ọ ga bàbá, a gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Torí ìwọ lọ́ba. Olúwa mo júbà rẹ, ìbà. Olúwa mo júbà rẹ. Ológo dídán ẹlẹ́rù níyìn. Olúwa mo júbà rẹ. Ìbà Jésù. Olúwa mo júbà rẹ. Ìbà kábíyèsí. Olúwa mo júbà rẹ o. Ológo dídán ẹlẹ́rù níyìn. Olúwa mo júbà rẹ. Ẹgbẹ́ ṣùgá aláàánú mi ni o. Olúwa mo júbà rẹ. Ìbà.
Òde ọ̀run bàbá mi. Ọba tó pọ̀ nípa àti agbára ńlá. Jésù. Olúwa mo júbà rẹ̀ ìbà. Olúwa mo júbà rẹ̀ o. Ológo dídá ẹlẹ́rù níyì. Olúwa mo júbà rẹ̀ ìbà Jésù. Olúwa mo júbà rẹ̀ ìbà alágbára. Olúwa mo júbà rẹ̀ o. Ológo dídá ẹlẹ́rù níyì. Olúwa mo júbà rẹ̀. Mo bá kò yìn. Ọpẹ́ lèèyàn lọ fi wájú Ọlọ́run. Óyá óyá. Alágbára gíga Olódùmarè. Kábíyèsí ńlá àkú àṣà. Ọba tó tóbi gbogbo àìní lọ Olódùmarè. Asọ̀rọ̀ máyẹ̀. Ọba tí ó ṣèyanu ayé rẹ̀ mò ń wí. Ọba tí ó ṣílẹ̀kùn ìyanu lórí ayé àwọn ọmọ gbogbo. Olúwa mo júbà rẹ̀ ìbà. Olúwa mo júbà rẹ̀ o. Ológo dídá ẹlẹ́rù níyì.
Sọ̀nà tó ti wọ́ di títọ́. Ìlérí Ọlọ́run yóò ṣẹ nínú ayé rẹ lónìí. Kábíyèsí tó gbọ́ àdúrà. Tó gbọ́ àdúrà rẹ lórí ohun gbogbo sẹ́. Tó rántí ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ. Yóò sì múṣẹ nínú ilé rẹ ni. Bàbá ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà mi. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà. Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà mi. Jésù Olùràpadà. Ó ń gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tí ò dojú ti àwọn tiẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, Jésù ṣé o. Ọlọ́run gbàlà mi ò mà ṣé o. Ọlọ́run ìfẹ́ jùlọ ṣé lórí ayé mi. Jésù ṣe lórí ọ̀nà mi gbogbo. Thank him, lift your voice. Bless the name of our God. Exalt him for his word. Thank him for the kindness of the Lord. Thank him for the goodness of Jehovah God. The Lord has been faithful. Ọlọ́run tó jẹ́ olóòtítọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Kì í ṣe ènìyàn tí ń ṣe èké tàbí ọmọ ènìyàn tí ń parọ́. Èyí tó sọ pé òun ò ṣe mọ́. Yóò dùn olóhun tó sọ pé òun ó ṣe inú ayé wa. Olóhun ó gbà ọ́. Olóhun ó pa ọ́ mọ́. Olóhun ó dá ọ sí. Olóhun ó fẹ̀mí gígùn tẹ́ wa ní ọrùn. Bá ká gbé ohùn wa sókè ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣé o. Ọlọ́run ó ṣé o. Ẹni máa ń sọ ẹni ó ṣé o. Ọba tó pọ̀ nípa tágbára ó ṣé o. Ọba tó gbogbo agbára lọ́wọ́ ó ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa tágbára ó ṣé o. Jésù mi ó ṣé o. Jésù mi ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ fún ìyanu rẹ̀ ní gbogbo ọ̀nà. Dúpẹ́ fún agbára ńlá. Ẹ ká dúpẹ́ fún ògo rẹ̀ tí ó farahàn. Thank you, Lord, that you answer our prayer. Thank you, Lord, that you hear our voice. Ọlọ́run á gbé ọ̀gá pé wà dáhùn àdúrà wa. Ọlọ́run á gbé ọ̀gá pé ó gbóhùn wa lónìí. Lift your voice and exalt Jesus. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Thank him for that great love that he has revealed to us. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ ńlá èyí tó fi hàn ayé wa. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ sẹ́, ọ̀rọ̀ agbára rẹ̀, ọ̀rọ̀ ìṣẹ́gun rẹ̀, ọ̀rọ̀ dáǹdè rẹ̀, ọ̀rọ̀ ògo rẹ̀, ọ̀rọ̀ ẹwà rẹ̀. Thank you, Lord Jesus. Thank you, Lord, everlasting Father. Thank you, Lord Jesus. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run yẹn. Thank you for the grace of God. Dúpẹ́ àánú Ọlọ́run. Dúpẹ́ fún orí ọ̀fẹ́. Jésù ṣé o. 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 Thank you, Lord Jesus. Dúpẹ́ orí sẹ́. Ọlọ́run gbà ló ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. All my sin, Father, wash it away. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa parẹ́ lónìí. Gbogbo tó lè mú ọ má gbọ́ àdúrà mi. Gbogbo tí ò lè jẹ́ kó rí mi. Gbogbo tí ò lè jẹ́ kó tẹ́tí sí ẹ̀bẹ̀ mi lónìí. Ẹ sọ fún Jésù, ẹ̀ṣẹ̀ mi ní Olúwa dáríjì. Ẹ̀ṣẹ̀ inú ayé mi ní Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ ká sọ fún Ọlọ́run ohunkóhun èyí tí ò jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run bú jáde nínú ayé wa lónìí. Ẹ pe Jésù, Olúwa dáríjì. Ọwọ́ àánú Ọlọ́run fọhùn lórí ọ̀nà mi. Olúwa fọhùn lórí ayé mi. Ọlọ́run fọhùn, fi àánú ńlá rẹ fọhùn. Dádì ìkáraba èso tó lè mẹ́kẹ́lì mà azàdá. Kò yá kàdóni wọ́n sùn dẹ́lẹ̀ mà áńdẹ̀lẹ̀. Ẹ pe orúkọ Jésù pé kí àánú ńlá Ọlọ́run fọhùn. Olúwa, nínú àánú rẹ, Olúwa fọhùn lórí ọ̀rọ̀ mi lónìí. Can we lift our voice and pray? Can we lift our voice and pray? Can you ask the Lord to speak in His mercy, in His mercy concerning your life?
Nínú àánú rẹ ni kó fọhùn. Olúwa, nínú àánú rẹ ni kó fọhùn. Olúwa, nínú àánú rẹ ni kó fọhùn. Nínú àánú rẹ ni sẹ́. Olúwa, fọhùn nínú àánú rẹ. Jẹ́ n ráàánú rẹ gbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Àánú ńlá Ọlọ́run fọhùn lórí ọ̀rọ̀ mi. Let the mercy of God speak concerning your life. Olúwa, fọhùn àánú rẹ lórí ilé mi gbogbo, lórí ayé àwọn ọmọ mi. Somebody pray that prayer. Lord, I need your mercy. Ọlọ́run, mo nílò àánú rẹ ò ṣàánú fún mi. Ṣàánú fún mi, béèrè fún. Bàtínúmẹ́wù béèrè fún, ó pè fún àánú ló pè fún o. Àánú ló dòde o. Àánú ló tẹsẹ̀ dé o. Àánú la fi gbọ́ tiẹ̀ o. Àánú la fi ṣe fún. Ìgbà tí gbogbo ayé ní kó dákẹ́, àánú mà fọhùn fún un. Àánú tó pè ló fọhùn fún sẹ́. Ó ní, "Jésù ọmọ Dáfídì, ṣàánú ayé mi ní." Ẹ̀yin náà ẹ pè ní àṣálẹ́ yìí. Ẹ̀yin náà ẹ bá Ọlọ́run sọ pé, "Jésù ọmọ Dáfídì, ẹ ṣàánú fún mi. Ṣàánú lórí ayé mi." Ẹ pè é. Olúwa, ṣàánú fún ọ̀nà mi gbogbo. Jẹ́ kí ayé mi kó bójútùú. Jẹ́ kí ọ̀nà mi kó rójú. Èmi náà fẹ́ dìde. Èmi náà fẹ́ ṣe rere. Èmi náà fẹ́ rohun èmi náà fẹ́ rí ayọ̀ mi gbà. Èmi náà fẹ́ tọ́ka ohun rere. Èmi náà fẹ́ dèèyàn láyé. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ẹ sọ fún Ọlọ́run. Ẹni máa Ísírẹ́lì, ṣàánú fún mi. Can we lift our voice to God? Can we open our heart to Jehovah God? The Lord God of heaven. Ọlọ́run tó dá ọ̀run ayé o. Àkókò yìí tó ṣàánú ayé mi. Ó yá, ó yá, màmá lánàá, ó gbàdúrà. Ṣàánú mi, bàbá. Jẹ́ ráàánú rẹ gbà. Olúwa, ṣàánú fún mi. Ayé níbi Bàtíméù dákẹ́, kò mà dákẹ́ ni o. Àìdákẹ́ rẹ̀, àwí ìyọnu rẹ̀, òun ló lá ọ̀nà fún ayé rẹ̀ sẹ́. Ẹ̀yin náà sọ fún Ọlọ́run. Ọlọ́run, ṣàánú fún mi. Lórí ọmọ mi ní. Lórí ilé mi, jẹ́ ráàánú rẹ gbà. Lórí iṣẹ́ mi ní. Mo fẹ́ borí. Èmi náà fẹ́ rọ́nà àbáyọ. Èmi náà fẹ́ ríbi jáde. Èmi náà ní àṣeyọrí. Àṣeyọrí náà wú ayé mi, bàbá. Ọmọ náà lanu gbàdúrà. Fẹ́ ó dọ́ kí ohun ọ̀tún kó kan ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Kó dìde kó gbè mí níjà. Ask the Lord. Mekanda lababo sọ̀ntọ́yàwá. Ẹ sọ fún Jésù pé kó dìde kó gbé ayé wa níjà. Pé kó dìde kó ràn wá lọ́wọ́. Olúwa, ṣàánú fún mi. Kó mú ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́. Olúwa, ṣàánú fún mi. Kó wò mí sàn. Ìjẹ́ ìwòsàn ní tiẹ̀. Olúwa, ṣàánú fún mi. Kó gbọ́ wá gbá lé mi lórí. Olúwa, ṣàánú fún mi. Kí ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Ẹ bá béèrè fún àánú yẹn. Ẹ bá béèrè fún àánú yẹn o. Ẹ bá béèrè fún àánú yẹn. Ẹ ò màkàlì màsílà. Bàtíméù mà dákẹ́ o. Wọ́n ní kó dákẹ́, ó ló ti òun ò ní dákẹ́. Ó mà pé that's his own time. Ká ní àkókò yẹn bọ́ ọmọ lọ́wọ́, ó tán nìyẹn. Rapato yamasa gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. God is God of many chances. And why God is God of many chances? Because of his mercy. Ọlọ́run kò sọ pé àwọn tilẹ̀kùn yẹn títí láéláé. Nígbà tí àyàn bá padà pẹ̀lú àánú máa ń fọhùn. Ọlọ́run àgbà mi ní ṣe nǹkan báyìí mọ́, ṣùgbọ́n nígbà tí àánú bá fọhùn, that's okay. I will do this again for you. Hallelujah. Nígbà tí èèyàn bá lọ bá fún àánú ni o. When there is repentant in our heart. Don't let what Saul did. Saul only regret, but not repent. There's a two different things between regretting things or repenting from certain things. That's why God says this was going to be for you. Never repent. Repentance means acknowledging that sin and say no to it and turn away from it. So, but Saul said, "No, just cover me up. Don't disgrace me." Yeah. Máa dùn tì mí náà àwọn do ṣáà bá mi jáde pẹ̀lú àwọn yẹn. So he only regret what he did, but not repent of it. So there are many things in life. So àánú máa ń gba ẹ̀tọ́ ẹni fún ni. Àánú máa ń gbèjà ayé ẹni. Nígbà tí èèyàn bá sì pe Ọlọ́run fún àánú ni. Ẹran tí kò sọ pé òun á ṣàánú fún ẹni tó òun ó ṣàánú fún. Ṣùgbọ́n ẹni tó bá pè fún àánú, Kò kí ń kọ̀. Ohun tí mo pọ́ Ọlọ́run kì í kọ̀ ni òun àánú ẹ̀ fún ènìyàn. Kò sí bó ṣe lè burú jù bí ẹlẹ́ṣẹ̀ bá pa, Olúwa ṣàánú fún mi. Olè apá ọ̀tún yẹn pé gbogbo ayé ara ẹ̀ ló fi jalè. Kò ṣe, kò gbé nǹkan kan rere ṣe. Tó bá gbé nǹkan rere, kó ayé ò ní wà lórí ẹ̀wọ̀n, kò ní wà lórí igi pẹ̀lú Jésù. Ó even though láì mi lè kankan, ó tún bú Jésù ni. Olè apá ọ̀tún yẹn gan, òun náà tún bú Jésù. Àgbà tó tí ìrònú pé dáa wọnú ọkàn ẹ̀ pé ah, ó ti o, arákùnrin dákẹ́, ẹni yìí ò ṣàwá táwọn bù yìí. Ah, ọ̀rọ̀ kan bà á, ó jọ, ṣùgbọ́n rántí mi. Ta ló sọ fún? Báwo lọ́gbọ́n rẹ̀ ṣe débẹ̀? Báwo ni ìyè ṣe? Ẹ̀mí mímọ́ ló ṣiṣẹ́ yẹn fún. Ẹ̀mí mímọ́ yóò ṣiṣẹ́ nínú ayé rẹ̀. Iṣẹ́ ìgbàlà yẹn, ẹ̀mí mímọ́ yóò ṣe nínú ayé wa lónìí. Ẹ̀mí mímọ́ yóò ṣiṣẹ́ yẹn. Iṣẹ́ ìṣeparí ẹ pé orí ọ̀fẹ́ dájú. Ohun tó orí ọ̀fẹ́ wà. Ayé wa kó gba orí ọ̀fẹ́ lónìí. Ayé wa kó gba ìbáwọn méjì ló jọ ń bu, ṣùgbọ́n ìrònú pò àdá wọnú kan lọ. Ayé wa kó gba orí ọ̀fẹ́ lónìí. Ayé wa kó gba orí ọ̀fẹ́ àánú lónìí. Ṣàmì dáadáa. Wáyé màsáìdà. Mo ní ayé wa kó gba orí ọ̀fẹ́ àánú lónìí láti kú ònú ìyà yẹn, láti kú ònú agbára kágbára tí ń dààmú ayé ẹni, agbára tí ń fa ayé ẹni jí ẹ, agbára tí ń fa ayé ẹni ráre, agbára tí ń dojú ayé ẹni délẹ̀. Lórúkọ Jésù, orí ọ̀fẹ́ àánú kò fọ̀hún. Ẹ pọ̀ orúkọ Jésù, àánú fọ̀hún fún mi. Olúwa, jẹ́ kí àánú rẹ tọ̀ mí wá nú àdúrà eléyìí lórí ẹ̀bẹ̀ mi. Olúwa, jẹ́ kí àánú rẹ tọ̀ ilé mi wá. Ẹ o, àánú Ọlọ́run bá tọ̀ ilé wá. Tọ́lá àánú gbà ẹ̀ máa gba the same paycheck and you be earning the same amount and you be the person will be doing better. Nǹkan á máa ṣe better. Ẹ kò sí nánàkúnà, onínàkúnà ni àkókò nánàkúnà. Bùkátà tẹ́ńtì ò tiẹ̀ yẹn jẹ́ tún lè wà kéré, ẹni tí ò rí nǹkan mú yẹn. Ṣùgbọ́n ẹni tẹ́ pé bùkátà rẹ̀ kántẹ́kántí ni, àwa rí pé nǹkan ń jọ fún àánú ni. Ẹ porúkọ Jésù, àánú Ọlọ́run tọ̀ ayé mi wá lónìí. Àánú, àánú, àánú àtòrí ọ̀fẹ́ rẹ̀. Ẹ o, àjọ parí kíláàsì ní story ìkàdáyà mamosata mo jùlọ. Ẹ wà ẹjọ́ nu. Ẹ porúkọ Jésù, ó yá, ìwọ àánú gbé mi dìde lónìí. Ìwọ àánú ńlá fún mi lórúkọ Jésù. Àkómọ kankan ìkàbáyọ sàǹdà, ṣùgbọ́n ó ní nǹkan. Ẹ porúkọ Jésù, àánú fọ̀n fún ayé mi, àánú ra ayé mi padà lọ́wọ́ ẹ̀sìn. Ó yá, ó yá, yá, yá látẹ́lì ànádàbà ó sàtà lọ́wọ́ ìpinnu àwọn ẹni òkùnkùn. Ìwọ àánú ra ayé mi padà. Jẹ́ ra àánú gbà, jẹ́ ra àánú gbà, jẹ́ ra àánú gbà, jẹ́ ra àánú gbà, jẹ́ ra àánú gbà lórí ọmọ mi, jẹ́ ra àánú gbà lórí ayé mi, jẹ́ ra àánú gbà. Ìmọ̀lọ́run ńlá ló gbàdúrà orúkọ Jésù sẹ́. Ìwọ àánú ńlá ní kàdórí àmàṣùtò yàwó. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ àánú lò sẹ́ńtẹ̀lẹ̀ yàwó orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè, ìwọ àánú ni mo fẹ́ o, àánú ni mo fẹ́ o, àánú ni mo fẹ́ o, àánú ni mo fẹ́ o. Jẹ́ àánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Jẹ́ àánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Jẹ́ bí wọ́n lọ́lọ́run àánú jẹ́. Óyá, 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 jẹ́ ń ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Ọlọ́run, jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ ń ráàánú gbà. Jẹ́ bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ ráàánú gbà. Ọlọ́run kò ṣàánú ayé rẹ̀ nínú àdúrà yìí, ó ṣàánú ayé wa ni. Ó gbé wa dìde, ó fi yanu hàn. Ó lànà níbi tí ayé sọ pé kò sí ọ̀nà. Ó fọhùn rere jáde sórí ayé wa o. Bíbí àmàsáìrì náà wà, káyé wa kó polówó Jésù. Ayé wa kó bá àánú pàdé nínú àdúrà yìí. Ọlọ́run kó gbọ́. Ó fọwọ́ agbára lórí ayé wa ni. Ọlọ́run wa bẹ̀bẹ̀ níwájú rẹ̀. Kábíyèsí, kẹ́rẹ́ àánú gbà.
Jésù, àánú ni, àánú ló lè ṣe. Mo ní àánú ló lè ṣe o. Ó pọ̀ kó orúkọ Jésù, àánú ni. Ọlọ́run ti ju èèyàn lọ. The gap between God and a man is so large. Ọlọ́run ju ènìyàn lọ. Ọlọ́run ju ènìyàn lọ. Ọlọ́run ò ṣe bájà, kò ṣe wẹ́, kò ṣe fún mi. Kí wá ni? Ẹ mọ ẹni tó ẹ mọ iye àwọn tó mi pa ní Pakistan lọ́jọ́ kan. Kí ló kò tún kankan lọ́rùn kò yín omi pé ìjọ kejì àwọn yóò ní kú o. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Àánú ni kò béèrè fún. Pé Ọlọ́run ò ṣe fún ọ, mi ìsìn mọ́. Ẹ mọ iye àwọn áńgẹ́lì mi sọ pé àwọn ò ṣe wọ́n lé wọn dànù. Àwọn áńgẹ́lì mi sọ pé àwọn ò sin Ọlọ́run mọ́. Sátánì làwọn fẹ́ bá lọ. Ó yẹ lé wọn gbó. Sátánì gangan olórí ogun wọn, olórí ogun wọn, wọ́n ti gbó. Mélòó mélòó èèyàn? Ọlọ́run ju èèyàn lọ. Àwa kọ́ la fi jẹ́ Ọlọ́run, Ọlọ́run fún ara rẹ̀ ni. Ká ní pé èèyàn ló fi àwọn èèyàn la fi Ọlọ́run sípò, á ti yọ tipẹ́tipẹ́. Ó lọ lílọ lọ́lọ́, bẹ́ẹ̀ ni lílọ lọ́lọ́. Ṣùgbọ́n èèyàn kọ́ ló fi Ọlọ́run jẹ́, Ọlọ́run fún ara ẹ̀ ni. Kò ṣe é bájà, kò ṣe é bá bínú, ó ṣe kò ṣe Ọlọ́run ni. Hallelujah. Orúkọ Jésù mi tẹ́ wá sẹ́, ẹ sọ fún Ọlọ́run, ìwọ Ọlọ́run, jẹ́ kí àánú tọ̀ mí wá, jẹ́ rí orí ọ̀fẹ́ ìṣẹ́gun lónìí lọ́wọ́ agbá tí ń yọ ayé mi lẹ́nu, lọ́wọ́ agbá tí ń dààmú ayé mi sẹ́, lọ́wọ́ tí mi ìfẹ́ nú ayé mi mọ́, lọ́wọ́ ṣùgbọ́n yìí, lọ́wọ́ ṣùgbọ́n yìí lórí ọmọ mi, lọ́wọ́ ṣùgbọ́n yìí lórí ìrìn àjò mi sẹ́. Ẹ ó parí skul, ṣùgbọ́n bá fẹ́ àánú mú kó nù ayé mi o. Láì máa kú bá sáyidá kìtà, bá fi àánú fàyè mi dìde. Ẹ pọ orúkọ Jésù, bá fi àánú dá aṣọ ìró ayé mi sẹ́. Amúlá ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Ọlọ́run tó pọ̀ nípa dàgbà, ìwọ àánú ni. Kàdáyà nana màkú sàtáyàwó lè frando sikilia. Olúwa fàánú gbà mí lọ́wọ́ ipa ẹni bí láyé. Olúwa fàánú gbà mí lọ́wọ́ agbá tí ń dènà ògo ayé ẹni. Ọmọlọ́ lanu gbàdúrà, ọmọlọ́ lanu gbàdúrà sẹ́. Ìwọ àánú ńlá fọ̀n fún ayé mi. Ìwọ àánú ńlá fọ̀n lórí ọmọ mi. Ìwọ àánú ńlá fọ̀n lórí iṣẹ́ mi. Ẹ pọ orúkọ Jésù mi tẹ́ wà. Ọwọ́ àánú Ọlọ́run, ọwọ́ àánú Ọlọ́run, ọwọ́ àánú Ọlọ́run lòsíkòtò ní mẹkẹlẹ àbá. Ọwọ́ àánú Ọlọ́run lẹ́sọ̀ntòrí mẹkẹlẹ àbá. Ọwọ́ àánú Ọlọ́run lẹ́sẹ̀ntòrí àmàkẹlẹ àbá. Ọwọ́ àánú Ọlọ́run, bẹ́ẹ̀ kò fọwọ́ àánú gbà mí. Olúwa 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 bẹ́ẹ̀ kò fọwọ́ àánú gbà mí. Ní orúkọ Jésù, ọwọ́ àánú ńlá, Olúwa fi gbà mí. Olúwa fàánú ńlá rẹ gbà mí. Olúwa fàánú ńlá rẹ gbà ayé ọmọ mi. Olúwa fàánú ńlá rẹ gba iṣẹ́ mi. Olúwa fàánú ńlá rẹ gba ilé mi. Ẹ fi orúkọ Jésù, àánú ńlá Ọlọ́run tọ̀ ayé mi wá. Àánú ńlá Ọlọ́run tọ̀ iṣẹ́ mi wá. Àánú ńlá Ọlọ́run tọ̀ ọ̀nà mi wá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa fàánú wò ọ̀rọ̀ mi wò. Ẹ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Orí ọ̀fẹ́ Ọlọ́run bẹ̀rẹ̀ sí ṣàn lórí ayé mi. Omi tí orí ọ̀fẹ́ ti sọnù, Olúwa dá padà. Níbi tí orí ọ̀fẹ́ bá ti sọnù, struggle ló kù. Ẹ o, struggle ló. Ibi tí orí ọ̀fẹ́ ò bá ti sí, struggle ni. Ìyá kan máa struggle. Orí ọ̀fẹ́ máa ń tìyàn kíákíá ju ibi tí yẹ kéèyàn wà lọ. Nígbà tí ayé ẹni bá ní orí ọ̀fẹ́, ẹ pé orúkọ owó orí ọ̀fẹ́ Ọlọ́run bàlẹ́ ayé mi. Olúwa fi àánú fi orí ọ̀fẹ́ rẹ fún mi. Ìrọ̀rùn ló máa bá dé. Ìrọ̀rùn máa bá dé. Ìrọ̀rùn gbogbo àbá dé. Àwọn adigbá wo ló ṣe máa ń ṣe náà? Tí gbogbo wa bá ṣe kíní kan, tiẹ̀ ló máa yàtọ̀ jù. Kí gbogbo yà ń parẹ́, òun ayé mẹ́ o, torí orí ọ̀fẹ́ wà ní ayé ẹ̀. Ẹ pé orúkọ Jésù. Ìwọ orí ọ̀fẹ́ pàdé mi. Ọlọ́run yọ̀ǹda orí ọ̀fẹ́ sínú ayé mi lónìí. Orí ọ̀fẹ́, ẹni tó orí ọ̀fẹ́ Ọlọ́run bá wà láyé, ogun ayé ò lè borí ẹ̀. Àfa ọ̀fìn jẹ́ bẹ́ẹ̀. Ẹ o, torí kó tó pè mọ́, Ọlọ́run ti yọ kó mẹ́. Ẹ o, ibi tó ti ń dènà, Ọlọ́run ti mú bá gbàgbọ́ mẹ́. Àwọn àdìgbò, báwo ló ṣe ń ṣe?
Ẹ pé orúkọ Jésù. Ìwọ jẹ́ kí Ọlọ́run jẹ́ kí àánú rẹ fi orí ọ̀fẹ́ fún mi. Orí ọ̀fẹ́ Ọlọ́run, the grace of God. Orí ọ̀fẹ́ Ọlọ́run pàdé ọ̀nà mi lónìí o. Mi gbọ́dọ̀ bẹ́ẹ̀, mi gbọ́dọ̀ dínkù rẹ̀ tẹ̀. Lórúkọ Jésù, mi gbọ́dọ̀ dèrò ẹ̀yìn. Ẹ dá loneliness ẹ kò gbọ́dọ̀ pọ̀. Ìkà bàbá bó ṣàtà àgàn yẹn ò gbọ́dọ̀ kó sínú àgàn yẹn. Ilé ètò bí ó dáná kó ṣe rere. Ogun kan ò gbọ́dọ̀ bá kan sí kan nínú ayé rẹ sẹ́. Ẹ pé orúkọ Jésù. Ìwọ orí ọ̀fẹ́ ńlá. Ìwọ orí ọ̀fẹ́ tí ń gbé orí ẹni sókè. Ìwọ orí ọ̀fẹ́ ńlá. Ọlọ́run fi orí ọ̀fẹ́ rẹ fún mi. Olúwa fún mi ní orí ọ̀fẹ́. Jẹ́ kí iṣẹ́ orí ọ̀fẹ́ wọnú ayé mi sẹ́. Ìwọ orí ọ̀fẹ́ Ọlọ́run dàpọ̀ mọ́ iṣẹ́ mi látòní lọ. Ẹ ò kí ayé mi kò nú ìṣẹ́. Ọlọ́run lánàá gbàdúrà. Ẹ pé orúkọ Jésù mi tẹ wá ẹsẹ̀. Orí ọ̀fẹ́ tí mú ayé ẹni rìnrìn àjò. Àwọn kájọ ní ìrìn àjò kó tó mọ̀ ẹ gbogbo nǹkan ti dáa fún yẹn. Ẹ bá lọ sí wá ṣe, ẹ bá lọ sí wá ṣe gbé orí ọ̀fẹ́ ńlá. Mo kórè àmàkùsàkáyà. Orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ lẹ́nu iṣẹ́. Orí ọ̀fẹ́ pàdé bísínẹ́sì mi o. Ní orúkọ Jésù. Ìwọ orí ọ̀fẹ́ pàdé àgọ́ ara mi. Ní orúkọ Jésù. Ó yẹ orí ọ̀fẹ́ pàdé ayé mi. Ayé mi gba orí ọ̀fẹ́ Ọlọ́run. Ayé ọmọ mi gbà á. Ayé mi gba orí ọ̀fẹ́ Ọlọ́run. Ilé mi gbà á. Màmá ìlànà ẹ gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Èdè ànànànà máa kó sànúyàwá. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ orí ọ̀fẹ́ ètí ń jẹ́ ayé ẹni gbà lọ́wọ́ ìyà. Ìwọ orí ọ̀fẹ́ ètí ń daṣọ ìlú ayé ẹni ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ orúkọ Jésù. Olúwa lónìí ṣẹ́ ogun náà, ogun ẹtì nínú ayé mi, gbogbo aṣọ ẹtì nínú àgọ́ ara mi, Olúwa fàya. Gbogbo àpá ẹtì, gbogbo àmì ẹtì, ẹtì pé kí ẹ ẹ tó pè ní ẹtì pé kéèyàn máa rí nǹkan ṣe, pé tí ìbá dáwọ́ lé nǹkan kò lè yọrí sí nǹkan kan. Ọ̀sọ̀ láti mọ ibi tí nǹkan já sí, kò tiẹ̀ wọlé ara ẹ̀ mọ́. Ẹ mo lọ lóyìnbó, mo yẹ ẹ filẹ̀ bó ṣe lọ yóò padà wá. Ẹtì níjẹ́ bẹ́ẹ̀. Àìmọye bẹ́ẹ̀ ẹlòmíì táyé ti fàmì burúkú síláyà, kò bá lo 20 years, 30 years fún ìtìjú lẹ́lòmíì bá dé kúrò, ayé rẹ̀ ò ní rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ogun ayé ò ní borí rẹ̀. Ìtìjú ni. Mo sọ fún yín, arákùnrin kan, arákùnrin kan náà tí mo mọ̀ rí, mo ṣáà rí tó ń rìn gbérígbérí, mo ṣáà tó ń rìn bákan. Ìgbà arákùnrin wa Germany ló wà ẹ́ tẹ́lẹ̀. Germany inú igbó yìí. Hallelujah. Pẹ̀lú àwọn ọmọ kankan mọ́kọ́. Àwọn ọmọ ẹ Germany náà bí àwọn ẹ̀ sí. Àwọn agbọ́n ti di nǹkan mẹ́ẹ̀ bẹ́ẹ̀. Hallelujah. Kò ń ṣe ìyẹn yóò lè mọ ọkọ ọkọ nínú ìrọ̀rùn ni. Ẹgbẹ́ nǹkan tó wé pé you are doing things in your pleasure time. Gbígbà àárín nǹkan ṣe nǹkan ni. Ìwọlẹ̀ wá ń ṣe báyìí. Ẹ àwọn àárín nǹkan kan mú nǹkan náà la fi ń lo eléyìí. Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ fún onígbàgbọ́. Certain things you can do at your pleasure time, at your own pleasure. Pé mo kàn mo ń ṣe, I just know. Oníbàwọn lówó ṣe ń sọ. Ọkọ̀ ṣe àrà ń ṣe ni, kò ṣe pé bóyá kí ni. Gbàgbà gbogbo ẹ túra ká sọ ká má sọ nǹkan míì ni nǹkan dénú. Ẹ pé orúkọ Jésù. Ó yá, wo orí ọ̀fẹ́, gbogbo ẹtì nínú ayé mi ṣẹ́. Ogun má lọ́nà lọ pé kí èèyàn ṣe nǹkan láti jọ pé kó má la ṣe orí òun kankan. Wọ́n ní bẹ́ẹ̀ kó gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, ṣe ogun ẹtì. Gbogbo táyé fi de ògo mi mọ́lẹ̀. Èyí tó ń jẹ́ ó já sẹ́tì, èyí tó ń já sí àmúbọ́. Ọlọ́run, mo ké pè ọ́ lórí ogun yìí nínú ayé ọmọ mi ní. Ọlọ́run, mo bá ẹ sọ lórí ogun yìí. Jẹ́ kí ogun ẹtì wọlẹ̀. Jẹ́ kí ogun ẹtì lórí ayé mi wọlẹ̀. Jẹ́ kí ogun ẹtì nínú ayé ọmọ mi wọlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa finá sí ogun yìí lónìí. Ẹ̀yin ogun rẹ gbà lọ́wọ́ agbára yìí. Ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ ipá ẹtì yìí. Ní kàdábàbò kàbáyàbá. Ogun ẹtì, ogun ẹtì ìkàbàbàbò sàtáyàbò. Àbí tàndẹ́lì ànàmọ́ kàpìlà. Ogun ká wá títí kó má rí ṣe. Ogun kó kan náwó tó náwó sórí ẹ̀ kó má rí gbà. Ẹ pe orúkọ Jésù. Yóò wọlé nú ayé mi lónìí. Ogun ẹtì gbiná. Ó yẹ sọnù. Ó yẹ gbalẹ̀ lábẹ́ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìwọ ogun ẹtì ṣẹ́nu ayé mi.
Ogun ẹ̀jẹ̀ àti ogun àmúbọ̀ ṣẹ́nu ayé mi. Ìwọ ogun ẹtì, ní orúkọ Jésù, ṣẹ́nu ayé ọmọ mi, ṣẹ́nu ilé mi ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó tún gbàdúrà yẹn dáadáa ní ogun tí bàbá ò bá borí tàbí ọmọ ò bá borí, tí ìyá ò bá borí, ogun yẹn máa tún rápálá sórí ọmọ ni o. Ìyẹn dandan pé kí wọn náà gbàdúrà pé kí Ọlọ́run ṣe ogun tiẹ̀ fún ẹ. Lápé Sátánì ò kì í mú ẹnìkan lẹ́rú, ìran ló máa ń mú lẹ́rù. Bẹ́ẹ̀ ni kò ń dúró síbi kan o. Sátánì ò jókòó síbi kan níbo táṣọ èèyàn lè fààyè gbà á pé má worry, living room ni kò jókòó sí o. Ibi ni kò jókòó ẹ, má worry, ẹ ṣe living room ni ẹ ṣáàtì kan wọlé. Living room ni o. Kò tó mọ orí bẹ́ẹ̀dì ló wà. Orí bẹ́ẹ̀dì gẹ́gẹ́ tó wà bedroom gangan. Kò jókòó sójú kan, kò mú kankan níbo. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló lè sọ pé kó jókòó sójú kan tí ó jókòó tí ó mọ̀ wọ̀. Ọlọ́run ọ̀run pé jókòó bẹ́ẹ̀ ni kó jókòó sí. Àyè tí mo fún ẹni yẹn, Ọlọ́run ò ní bá lóye àgí ní ọdún bá ní pé sínú mo lè ṣe. Ibi tó ní kí n jókòó sí, mo jókòó sí. Àyè tó fún mi mo gbà. Ṣùgbọ́n Sátánì á gba gbogbo àyè pátá ni. Bó ṣe ń ṣílẹ̀kùn yàrá ló ṣílẹ̀kùn bedroom. Hallelujah. Bẹ́ẹ̀ ni mo sọ. Gbogbo bí tí a ti ń dààmú lónìí, ọ̀run kò tẹrí ẹ̀ bá. Gbogbo ta tí ayé ti ń yọ wá lẹ́nu tó àti ní ìpòpòrú ọkàn, olórúkọ Jésù, ogun yẹn kó ṣẹ́. Gbogbo tí ọkàn tí ẹ tí ìpòrú ọkàn ti wà, gbogbo tí ìjáyà tàbí ìbẹ̀rù ti wà, lórúkọ Jésù, ní ọ̀nà wa lónìí, ogun náà kó wọlẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń fi òpin sí. Ẹ dáwọ́ ilé ìdónú ayé mi. Ẹ dáwọ́ ilé ìdónú ayé ọmọ mi. Ẹ dáwọ́ ilé ìdónú ìrìn àjò mi. Mi gbọ́dọ̀ jìyà. Ayé ẹ mi gbọ́dọ̀ jìyà. Ìwọ ogun ẹtì, ìwà tó ogun àmúbọ́, ogun tó wá mú nǹkan lé mú ayé ẹni, ogun tó jẹ́ kí ayé ẹni dìde, gbogbo agbára kágbára yẹn, gbogbo ipá ènìyàn lórí ayé mi, ẹ má sọ di asán, ẹ má bàbá náà jẹ́. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbàgbọ́ ó dákó ogun yẹn kó ṣẹ́ wọ̀. Gbogbo ogun ẹtì ní gbogbo ọ̀nà, gbogbo ogun tí ò jẹ́ kí ìrànlọ́nà àbáyọ, gbogbo tó jẹ́ kí ìrànlọ́ àṣeyọrí kíákíá, ogun adójútì ayé ẹni, aṣọ ẹni, aṣọ ayé ẹni dèrò ẹ̀yìn, ogun aṣọ ayé ẹni dára ẹ̀ máa ń ṣe. Ẹ pọ orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́ kíákíá, ojúmọ́ yóò tì mí. It's a two thing. Ẹ tó ọjọ́ ò tí ì lọ fún kọjọ́ bàbá àlọ́ ọmọ lọ́wọ́ ó láti múra. Ẹni tí ó pé ìgbọ̀n bá mi thinking yọ àkìlọ́jọ́ orí mi làwọn ṣe kiri táìmù wa, èyí ó múra dáadáa kọjọ́ yẹn má bàa lọ. Àti tó wò pé gbà tó wò pé pápá àpá pé mélòó kù báyìí, mélòó kù, ìyẹn náà múra tó ló sì rí tiẹ̀ mú. I was just looking at it. Jésù gbà ó ló bẹ̀rẹ̀ nǹkan kan láti ṣe. Àwọn kan sọ pé full àti full at 40 ni. Full àti ó jẹ́ ju 40 lọ gan báyìí, ó kéré sí 40 báyìí o. Bẹ́ẹ̀ ni, I look at the age of that very woman in London. I was talking to somebody. Ah, wọn arábìnrin tó jẹ́ prime minister yìí, ah, kí lọ́jọ́ orí ẹ̀? Ẹ̀ o, bó ṣe kó rí nu kò nígbà tí gbogbo yín ti wọ́ tán. Ẹ pé ọmọ wọlé, ọmọ mi ni, ah, grand ọmọ yín àbí grandchild yín? No, ọmọ mi. Ẹ kú ìtọ́jú náà máa sọ ẹ kú ìtọ́jú. Ṣùgbọ́n ní orúkọ Jésù, ayọ̀ rẹ yóò kún ní gbogbo ọ̀nà. Don't worry, God know how to repay back. God know how to restore back. That's the duty of God. Nǹkan kan yẹ̀yàn lásìkò àti gbogbo àwọn mọ́tò lélẹ́yìí, ẹ bá mi ya mọ́tò yìí sí mímọ́, gbogbo mọ́tò lélẹ́yìí. Olúwa ṣeun náà, Olúwa ṣeun, Olúwa ṣeun. Hallelujah. Ó dá kí ìyanu yẹn ṣẹlẹ̀ kíákíá. Ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára olùdènà, gbogbo agbára ẹtì, gbogbo agbára tó dó síwájú ìṣeré mi, gbogbo àwọn èèyàn tó ti dá májẹ̀mú, gbogbo àwọn èèyàn ẹ̀ka, gbogbo àwọn èèyàn ẹ̀jẹ̀ tí ń dí mi lọ́wọ́ tó ló tì pé mi ì ní lọ sẹ́ẹ̀, àwọn ò ní gbà. Gbogbo tó bá dé, Olúwa tú. Gbogbo tó bá dé, Olúwa tú lónìí lórúkọ Jésù.
Gbogbo tó bá dè nínú ayé mi, Olúwa tú. Ṣe bó tó sọ náà pé ohun tá a bá dè láyé, oníwọ Ọlọ́run yóò tú. Ó mẹ̀káìlì mi ṣàìlà wàyí mi kiriba kúńbẹ̀lá hasta wàyí lè handa yàwó kàpẹ́rẹ́ yàrá sàdílì ayé mi yẹ sàrẹ̀kàtàríà. Gbogbo tó bá dè lónìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ tú. Ohun tí ọ̀tá dè nínú ayé mi, ohun tí ọ̀tá dè nínú ayé ọmọ mi, ohun tó tàbá wọn ti dè pa pé ẹ gbàgbé ẹ, kò lè rí mú, kò síbi tó lè lọ. Olúwa tú nínú agbára. Olúwa tú, tú ìrànlọ́wọ́ mi sílẹ̀, tú ògo mi sílẹ̀, tú àṣeyọrí ayé àwọn èèyàn sílẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, dójú ti agbára náà. Olúwa, dójú ti ipá náà. Olúwa, dójú ti agbára náà. Ó dandandan bó ń tẹ́ àyọ̀ káwọn ti dè mọ́ alára, ìtọ́ ti dè lórí iṣẹ́ wa, ìtọ́ ti dè nú ọ̀nà wa, ní orúkọ Jésù. Wà gbára tí ń bẹnu àjíǹde Jésù, wà gbára tí ń bẹnu àjíǹde Jésù, wà gbára tí ń bẹnu àjíǹde Jésù, wà gbára tí ń bẹnu orúkọ Jésù, wà gbára tí ń bẹnu orúkọ Jésù, wà gbára tí ń bẹnu ọ̀rọ̀ rẹ̀. Ibi ànànàmà ó fàfúsàkà nínú ayé wa lónìí. Ó yá, bẹ̀rẹ̀ sí iṣẹ́ ìtúsílẹ̀ yẹn. Ó yá, bẹ̀rẹ̀ sí iṣẹ́ ìràpadà yẹn. Ohun táyé sọ pé àwọn ti dè, ohun táyé sọ pé àwọn ti tilẹ̀kùn mọ́ pé kí n gbàgbé ẹ̀, ratatẹ́lẹ̀ lẹ́sọ̀ndù yàgò ṣìkàdéni àbọ̀kọ̀fìlẹ̀. Ọ̀pọ̀ orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ̀tú, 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 ẹ̀tú. Ẹ ṣe ìràpadà lónìí. Ibi àmàkọ́ ìzàkàyàwá, ẹ ṣe ìràpadà lónìí. Ọmọ náà lánàá gbàdúrà yẹn pé kí Olúwa kó ṣe ìràpadà yẹn lónìí. Ìràpadà iṣẹ́ yẹn, ìràpadà iṣẹ́ yẹn, ìràpadà ayé ọmọ yẹn, ìràpadà ọkọ rẹ, ìràpadà ayé ọmọ yẹn. Ó yẹ, ó yẹ, ó yẹ. Ohun táyé sọ pé àwọn ti dè mọ́lẹ̀, ní orúkọ Jésù, ohun táyé sọ pé àwọn ti parí nínú ayé mi lónìí, Olúwa tú, Olúwa tú, Olúwa tú, Olúwa tú. Ọ̀nà àbájáde mi là, ọ̀nà àbájáde ayé yín kó là, ọ̀nà ìṣeré yín kó là, ọ̀nà ògo yín kó là. Gbúà dùà orúkọ Jésù Kristi Olúwa wá. Mo gbàdúrà, ohun táyé sọ pé àwọn bá ti dè lọ́wọ́lọ́wọ́, báwọn ti iṣẹ́ yẹn kọ́, iṣẹ́ yẹn ti parí. Gbogbo táyé sọ pé àwọn ti parí iṣẹ́, gbogbo táyé àwọn ti ẹ pé iṣẹ́ yẹn ti parí pátá, the work is finished. Iṣẹ́ tí Jésù parí lórí àgbélébùú kó bá iṣẹ́ tí wọ́n jẹ́ sàmì dáadáa. Mo ní iṣẹ́ tó táyé sọ pé tó parí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti dá. Tí ò bá ti pọ́ lọ́n bá ara ayé yẹn padà, kò sí nǹkan kan. Òótọ́ ni mo sì sọ, òótọ́ ni. Ẹni tí ọ̀tá ti da agbára olèyàn ní láti tú sílẹ̀, àti tí ọ̀run bá gbèjà ẹni ni, torí wọ́n ti restrain that spirit of lòrán, wọ́n ti tì mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní ayé wà. Bíbélì ò sọ pé ayé ò sí, kò sọ bẹ́ẹ̀. But you don't, you believe pé you just don't, you look unto God, but Bíbélì ò sọ fún wa pé ayé ò sí, pé Sátánì ò lágbára, kò sọ bẹ́ẹ̀. Ohun tó sọ fún wa ni pé ó ní ìkíyèsára ló fún wa pé ẹ ṣọ́ra o, ẹ gbé gbogbo àwọn Ọlọ́run o. Ó warn wa against him ní, but he wants us to look unto him above him. Ó fẹ́ ká wò òun ju Sátánì lọ. Ayé máa ń dojú èèyàn délẹ̀. Àga bí tá a ti wá, ìrìn bí táwa ti jáde, oríṣiríṣi ló máa ń fa ogun. Orẹ́rìn jù, kò ti ẹ̀rọ ọyọ, ìyá náà tún máa ń fà. Ẹlòmíì ti wọ ẹgbẹ́kẹ́gbẹ́. Sátánì ẹni bá gbé tó bá gbé nǹkan mi, ohun burúkú ni ó ń béèrè fún. Sátánì alóore kan fún ẹni bí ẹ kẹ́ wọ ẹgbẹ́ yẹn lọ, ṣáà wọ ẹgbẹ́ yẹn lọ, ó rí pé ẹgbẹ́ yẹn nǹkan burúkú ni. Hallelujah. Gbà tó bá bẹ̀ sí béèrè nǹkan, kò ní sọ ẹ sọ lè fún mi, ẹ sọ pé báyìí lọ ṣe ń ṣe. Ó béèrè ní, ó béèrè ní àbáyé ń ṣe ń báyé ń ṣe ní ẹgbẹ́ rẹ̀ o. Hallelujah. Kí Sátánì fẹ́ fún ẹni tí ò ní gbà, yóò gbà ẹ̀ lọ́pọ̀. Gbogbo ohun táyé sọ pé àwọn ti dènú ayé wa, gbogbo iṣẹ́ tí Sátánì sọ pé àwọn ti ṣe lórí ọmọọṣẹ́, gbogbo tá à ń bá kiri èyí tí ò ṣe ti Ọlọ́run, gbogbo táyé ti dó di ọ̀nà lónìí, ohun tí Jésù ṣe lórí àgbélébùú kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Ohun tí Jésù ṣe lórí àgbélébùú kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Ohun tí Jésù ṣe lórí àgbélébùú kó bẹ̀rẹ̀ sí bà iṣẹ́ òkùnkùn jẹ́. Ibi tí ọ̀tá sá pamọ́ sí, ibi tí ọ̀tá sá pamọ́ sí, ibi tí àwọn alágbára ayé sá pamọ́ sí, ní orúkọ Jésù nínú ayé wa.
Ibi tí àwọn alágbára lè sápamọ́ sí lórí iṣẹ́ wa, lórí ayé àwọn ọmọ wa, ọ̀run kó dójú tì wọ́n. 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 Gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn kó di asán. Gbogbo iṣẹ́ àwọn ẹni òkùnkùn kó di asán. Gbogbo iṣẹ́ àwọn ẹni ẹ̀jẹ̀ kó di asán. Ní orúkọ Jésù, kó di asán. Ó ní kó di asán. Ohun tí ayé rán sínú ayé wa lónìí kó jáde. Bẹ́ẹ̀ gba àyà yóò pa àlejò. Wọ́n ní wọ́n fi ìbẹ̀rù bójó jáde ibi tán sá sí. Gbogbo tán sá sínú ayé wa lónìí, lórí ọmọ, lórí iṣẹ́ ni, lórí ilé ni, ní ọ̀nà wa gbogbo ni. Ibi tí ọ̀tá sá sí, ibi tó bá wọn ti fi ṣe lé, lórúkọ Jésù, ọ̀run kó lé wọn jáde. Ojú àdúrà ò ní tì ọ́. O gbọ́dọ̀ tún gbàdúrà kó tún sunkún láyé. O gbọ́dọ̀ tún bá Ọlọ́run sọ kójú kó tún tì ọ́. Kò gbọ́dọ̀ tún rí bẹ́ẹ̀. Kó tún fi Ọlọ́run ṣègbẹ́kẹ̀lé. Káyé tún bèèrè bọ́ Ọlọ́run tiẹ̀ dàsẹ́. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ó di èèwọ̀ lónìí. Ripatali megori sirata wàyílì máa ó bilaka tẹ́lẹ̀ bẹ́ẹ̀ kẹ́kẹ́ ó sirata. Lórúkọ Jésù, gbogbo iṣẹ́ ní kó di asán. Olúwa kó bẹ̀ sí bàṣẹ́ náà jẹ́. Iṣẹ́ lórí ọmọ, iṣẹ́ lórí iṣẹ́, lórúkọ Jésù, ní ìrìn àjò, lórúkọ Jésù, kó bẹ̀ sí bàjẹ́, kó bẹ̀ sí bàjẹ́, kó bẹ̀ sí bàjẹ́, kó bẹ̀ sí bàjẹ́. Gbogbo iṣẹ́ àwọn ẹni bí náà náà wá gbogbo kó bẹ̀ sí bàjẹ́. Olúwa kó gbè wá níjà. Ọjọ́ òní lọ mọ́ ọ lọ́wọ́. Ọjọ́ òní lọ mọ́ ọ lọ́wọ́. Ọjọ́ òní lọ mọ́ ọ lọ́wọ́. Gbogbo ogun àfi àkókò ẹni ṣòfò, ogun kan ni. Ó ti mọ̀ pé I told us in the morning, ó mọ̀ pé you have a time, time láyé. A man live under time. We under time. Time ni you time, this six after 11, that's 11, 11 after 6. And also the same thing year before you know, this year again, there's another numbers of this year, and also next year also, before you know, wàá tún máa sọ nípa nọ́mbà mi next year. Kò dúró. And bí ṣe ń dúró yẹn ní bọ́dì olúwẹ̀ náà ń count. Hallelujah. Eré tó lè sára náà, agbára ọ̀gá máa èyí ó mọ̀ bẹ́ẹ̀ sátá ogun àfàkó ó ti dúró, ó ti gẹ̀gùn, ó ti rólẹ̀. Gbogbo tí àkókò tí ọ̀tá tó lóun fẹ́ fi àkókò rẹ̀ ṣòfò, gbogbo tó lóun fẹ́ fàkókò ṣòfò lórí ọmọ ìgbà tó bá dé pé àkókò ta ló fẹ́ wà àǹtí, àǹtí kò sẹ́ni tó ń wọ àǹtí mọ́, daddy, daddy níbo, kò dá nǹkan kan. Lórúkọ Jésù, gbogbo ogun tó fẹ́ fi àkókò ṣòfò, ratari ma ó bila ó sàkàmblẹ̀kẹ̀tẹ̀, gbogbo ogun afàkókò ẹni ṣòfò, lórúkọ Jésù, ogun náà kó wọlẹ̀. Ogun náà kó wọlẹ̀. Ogun náà kó wọlẹ̀. Ogun náà kó wọlẹ̀. Ẹ lọ máa ṣe rere. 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 Pẹ̀lú àṣẹ Olúwa mo fi sọ, pẹ̀lú agbára májẹ̀mú tó fi rán mi níṣẹ́ ni, lórúkọ Jésù, pẹ̀lú ọ̀rọ̀ tó sọ bó o fẹ́ tú àwọn tiẹ̀ sílẹ̀, lórúkọ Jésù, ó yẹ lọ ṣe rere. Ogun lè kó dákẹ́ lórí ayé yín. Ogun òde kó dákẹ́ lórí ayé wa. Gbogbo ọ̀rọ̀ ènìyàn kó di asán. Gbogbo ọ̀rọ̀ ènìyàn fún ibi kó di asán. Gbogbo ohunkóhun kó dákẹ́ lórúkọ Jésù. Ọ̀run kó gbè wá níjà. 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 Lórí ọmọ, ọ̀run kó gbè wá níjà. Lórí iṣẹ́, ọ̀run kó gbè wá níjà. Lórúkọ Jésù, ẹ rí ìgbèjà Ọlọ́run látòní lọ. Ọ̀run kó gbè níjà. Ó tẹ̀lé ṣe lọ ṣe ibi tẹ́ lè ṣe kọjá bẹ̀. Lórúkọ Jésù, ọ̀nà kó là. Ọ̀nà òdìmọ́jọ́, ọ̀nà òdìmọ́jọ́ rí ọjọ́ àjọ jáde ní ó màkàlì mẹ́sàáyà wẹ́ẹ̀ni ká bẹ́ẹ̀ kó tálí ẹni mọ́ kàbẹ́ àyẹ̀wò kò sẹ́ni tó rọ́jọ́ mú lọ́sọ olókun o. Ọjọ́ yóò fi ògo ẹ̀ràn ni. Tí ó bá rí bẹ́ẹ̀, àṣẹ kan ló máa ń gbé jáde lórúkọ Jésù. Àṣẹ tí ń bẹ ní orúkọ Jésù kó gbé ògo wa jáde, kó gbé ògo wa jáde, kó gbé ògo ọmọ jáde, kó gbé ògo ọkọ jáde ní orúkọ Jésù. Àṣẹ yẹn kó gbé ògo wa jáde. Àṣẹ tí ń bẹ ní agbára Jésù kó gbé ògo náà jáde. Eléyìí tẹ́ gbèrò lónìí kó rí bẹ́ẹ̀. Eléyìí tẹ́ sọ níwájú Olúwa kó rí bẹ́ẹ̀. Olúwa kó gbọ́. Olúwa kó gbọ́. Ọ̀run kó dáhùn. Olúwa kó dáhùn. Olúwa kó dáhùn. Ó yẹ lọ rí àánú rẹ̀ gbà. Ẹ lọ rí orí ọ̀fẹ́ rẹ̀ gbà. Ẹ lọ rí àánú Olúwa gbà. Ẹ lọ rí orí ọ̀fẹ́ rẹ̀ gbà. Orí ọ̀fẹ́ kó dájú.
Oore ọ̀fẹ́ kó dájú. Gbogbo àkọlé lórúkọ Jésù. Sátánì yìí àmọ̀kọ́gbà kó tàtà lìyẹ́rì mi kó tàyà. Gbogbo àkọlé àwọn ẹni òkú kó parẹ́. Ohun tí a sọ pé àwọn ti dè, ohun tí a sọ pé àwọn ti tì pa, wọ́n tó wá fi seal sí lẹ́nu ẹ̀. Ohun tí a sọ pé àwọn ti dè, ohun tí a sọ pé àwọn ti dè, ohun tí wọ́n máa ń gbogbo ìṣúra tó jẹ́ tiẹ̀ táyé ti gbé fún tó wá dè, tó fi tó fi tó fi tó fi sílẹ̀ ọ̀, ọ̀run kó já lónìí. Gbogbo tó jẹ́ tiwa kó bẹ̀ sí wá. Gbogbo tó jẹ́ tiẹ̀ kó bẹ̀ sí wá. Olóore ní aláàánú ní ẹbẹ̀ sí rí. Lórúkọ Jésù, ní orúkọ Ọlọ́run, kó parí iṣẹ́ ìyanu ẹnu ayé wa kíákíá. Ògo yẹn kó tàn. Ògo náà ò ní wọ mi. Àkókò láti ṣe oríire, ẹ bẹ̀ sí ṣe. Àkókò láti jẹ wọn mọ́, ò ní sọ dànù, ò ní ṣàìsàn, àìsàn ò ní ṣe wá, àní ṣe àìsàn, àìsàn ò ní ṣe wá. Gbogbo tí ọ̀tá bá dúró sílẹ̀ pé àwọn dúró dè wá rí, ẹ fi ẹjọ́ parí school yẹn, ẹ fi ẹjọ́ kó má rí yẹn, ẹjọ́ kó bí wọn. Gbogbo tó ọ̀tá sọ pé àwọn bá dúró sí, ọ̀run kó nà wọ́n lọ́rẹ́. Áńgẹ́lì Olúwa kó lé wọn dànù. Bí ìyàn gbogbo níwájú afẹ́fẹ́ ni, lórúkọ Jésù, kí Ọlọ́run kó fẹ́ wọn dànù. Let the angels of God chase them away. Áńgẹ́lì Ọlọ́run kó lé wọn kúrò. Mo ní bí ìyàn gbò níwájú afẹ́fẹ́ ni o, lórúkọ Jésù, Ọlọ́run kó fẹ́ wọn dànù. Gbogbo tó bá dúró sí, mo ní kí Ọlọ́run kó fẹ́ wọn dànù ní orúkọ Jésù. Ọjọ́ iwájú wa, Ọlọ́run kó fẹ́ wọn dànù lónìí. Ọlọ́run kó fẹ́ wọn dànù. Àtẹ̀yìnwá wa, Ọlọ́run kó fẹ́ wọn dànù. Ọfà òkùnkùn ò ní bà wá ní orúkọ Jésù. Ọfà òkùnkùn ò ní bà ọ́. Ọfà òkùnkùn ò ní bà ọmọ rẹ. Sátánì ò ní gbà kan sọnù lọ́wọ́ rẹ. Oore ọ̀fẹ́ dájú. Ẹ lọ ṣe rere, ẹ lọ ráàánú gbà láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín. Àmì oore kó bẹ̀ sí ṣẹlẹ̀. Àmì oore kó bẹ̀ sí farahàn. Àmì oore kó bẹ̀ sí ṣẹlẹ̀. Àmì oore kó bẹ̀ sí farahàn. Owó tẹ́ ti wá yẹn, aláàánú kó gbé wá kíákíá. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Àmín, àmín. Mo ní ohun tẹ́ ti ń béèrè fún yẹn, aláàánú kó gbé wá kíákíá. Àmín, àmín. Ohun tẹ́ ti ń sọ yẹn, aláàánú kó gbé jáde kíákíá. Àmín, àmín. Lórúkọ Jésù, mo ní kó rí bẹ́ẹ̀. Lórúkọ Jésù, mo ní kó rí bẹ́ẹ̀. Olúwa kó ṣe bẹ́ẹ̀. Ká lẹ́nu ọpẹ́, ká sì lẹ́nu ìyìn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ó yá, kíákíá, ẹ sọ ohun tẹ́ ẹ fẹ́ yẹn, ẹ sọ kó rí bẹ́ẹ̀ fún yín o. Wọ́n tó mọ́ ọmọ béèrè, ó ní òwúrọ̀ ìyàgàn nínú program ẹ o, program Ọlọ́run, káyé wa kó wà, káyé wa kó wà ńbẹ̀ ní orúkọ Jésù, kí iṣẹ́ wa kó wà ńbẹ̀. In that program of blessing of God, iṣẹ́ wa kó wà ńbẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀, kó rí bẹ́ẹ̀ ṣe wí bẹ́ẹ̀ o, kó rí bẹ́ẹ̀ fún yín gẹ́gẹ́ bí ìbéèrè yín. Ọlọ́run kó yọ omi ẹ̀ sí wọn. Agbára jíǹde kó wọnú omi ẹ lọ. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó dájú lórí omi ẹ. Ìyanu kó ṣẹlẹ̀. Ọwọ́ agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú. And also I've been mentioning, I don't know, let's see what we can do before the end of the year, especially those in London. I've mentioned it once, and I hear, why am I saying this again? I see what the Lord is talking to me about going out there. So, but tí yẹn bá ń ṣe nǹkan mi, Ọlọ́run máa wúlò ẹran ni o. Hallelujah. So you just have to feel the assignment of God for your life. So let's see what we can do before the end of the year. And also I've been mentioning those in here in America, all over. Hallelujah. Let's just get back to the main assignment of God. Wọ́n pé nǹkan tó máa tẹ̀lé ní pé iṣẹ́ ìyanu máa tẹ̀lé. I know that. So ara ní iṣẹ́ I know that. I know the Lord you God great. I'm going to look at the group page that we have and see. I'm still 50-50. It's still 50-50. I'm still thinking, can anything happen? But you have to, you pray, you take a step, and that's what it is. You pray, you take a step. Olúwa ṣe, Olúwa ṣe, you have to, Olúwa ti bẹ̀rẹ̀ ṣíṣe, but you take a step, and that's how makes things work. Lórúkọ Jésù, ohun tẹ́ ẹ sọ níwájú Olúwa kó ṣe ìtẹ́wọ́gbà fún yín. Ẹ gbogbo ẹgbẹ́ ṣe fẹ́ sùn ló ní òru ìní, ọ̀run kó bá yín sọ̀rọ̀.
Lórúkọ Jésù, gbogbo ẹni tó bá kó òun dóde ẹ lójú àlá ni ẹ filẹ̀, ojú àlá làwọn dóde. Lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣẹ́gun wọn. Gbogbo tó pé lójú ìran lòun ó ti wá ṣiṣẹ́ ibi inú ayé rẹ lónìí, ọ̀run kó tẹrí ẹ̀ bá, kó fara gbà. Lórúkọ Jésù, kọ́lọ́run kó dá ogun yẹn padà sórí wọn. Kẹ́yìn di ẹni ìtúsílẹ̀, kẹ́yìn di ẹni ìṣelógo. Oorun yìí kó jẹ́ oorun dídùn. As on today begin to sleep well. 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 As on today begin to sleep here well. Fear, ẹ̀rù kó sá lọ. Ọ̀run kó fi áńgẹ́lì rẹ̀ yí ọ ká. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ lẹ́nu ọpẹ́, ẹ sì lẹ́nu yìí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. See you. Bye bye.